Àkùkọ ńlá kan láfẹ̀mọ́jú. Jíjí tí mo jí, ariwo Ìkòyí ni mo gbọ́. Mo bọ́ sójú ilé kí n lọ wo ẹni tí ń pariwo ọmọ ogun. Ojú ilé tí mo bọ́ sí mi ọ̀rẹ́ nìkan kó tó yé mi pẹ́mi Olúwa kan ní bá mi sọ̀rọ̀ lọ́kàn. Ohun tó wí ni pé wọn ò gbọ́dọ̀ sinmi, bẹ́ẹ̀ wọn ò gbọ́dọ̀ sùn, wọn ò gbọ́dọ̀ káàrí ọkàn lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Ó jẹ́ ó yé mi pé bẹ̀rẹ̀ kì í soníṣẹ́, ẹni tó bá forí tọ̀rọ̀ dópin ló yege. Èèyàn tó bá gbìyànjú gẹ́gẹ́ bólúwa ti ń fẹ́, òun là ó gbàlà. Ìyẹn lọ́wọ́ àtàméjì pé bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná. Bọ́wọ́ ẹni ọ̀bá sì tẹ̀kú dà, ẹnìkan kì í béèrè ikú tó pa bàbá ẹ̀ níjọ́sí. Bárọ̀ ni ọ̀bá ti wálé, ó dá mi lójú Oníkòyí ò gbọ́dọ̀ sinmi ogún lọ. Bátọ́kùn ọ̀bá ti sẹ́rí padà lọ́nà òde, kò séégún tó máa padà sí gbálẹ̀. Bàbá wo Olúbàdàn Àrùsà àkọ́kọ́, a kí yín lórí ti Sunday Igboho ṣà, gbogbo ọmọ Yorùbá ń dúpẹ́, ṣùgbọ́n ó kù ó kù nìbọn ró o. Ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá òun Bọ́lá Tinubu ni mo fẹ́ pàkíyèsí Olúbàdàn lé lórí. Àgbà ò ní wà láàrin ọjà kátúnṣe ọmọ ṣe débórí ọmọ tuntun. Bàbá ní àfiwèrè kalẹ̀ kó sòkú ìyá ẹ̀ bó ṣe fẹ́, ó ṣeé ṣe kọ́mọ wọ́ kiri lẹ́lẹ̀. Kò sí tí níbẹ̀rẹ̀ tí kì í lópin. Àfọlọ́hun Olódùmarè ọba àjíkí, dandan ni ká máa ṣẹra wa, ká sì máa dáríjìnra wa. Béèrè méjì bá jà lóko, ká rántí pé koríko bẹ̀ ní ó fara káṣájà náà. Àwọn àgbà tí ń lérí ogun, tí ń lérí ìjà, tí ń bínú, tá a bẹ̀bẹ̀bẹ̀ tí ń láwọn ò ní gbọ́, ṣé wọ́n rántí pé bù ọ̀tẹ̀ ni wọ́n ń gbìn lẹ̀dọ́mọ ọmọ? Àgbàlagbà tó bá níròrí gidi, eré tó yẹ kí wọ́n máa sá ni pé ìran mẹ́ta kì í tòṣì. Ìjà Arẹ́gbẹ́ṣọlá òun Bọ́lá Tinubu, bẹ́yìn àgbààgbà ọ̀bá parí ẹ̀ nírú àsìkò yìí, Olúwa ló lè sọrú ọmọ tíjọ́ òun àbí tó bá yá. Ṣe bẹ́ẹ̀ rántí Àólẹ̀ àtàfọ̀njá nílọrin? Mo lérò pé gbàgbé Akíntọ́lá àtọbáfẹ́mi Awólọ́wọ̀ náà. Ṣé ẹ mọ̀ pé bàbá ló jèso àjàrà, àwọn ọmọlẹ́yìn nǹkan? Ṣé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ fẹ́ kọ́ mọ̀ wà títí láé? Aníkékuru ọ̀rọ̀ tán, ẹ tún gbọ́n wẹ̀ sínú àwo tán garan. Ẹ rántí o, gbogbo ohun tó wù kẹ́ ẹ gbáyé ṣe lẹ máa jábọ̀ níwájú òòṣà òkè. Èmi ò pé kí wọ́n parí ìjà nítorí ọ̀rọ̀ òṣèlú, ẹ mọ̀ sí mi gbọ́ o. Bọ́ bá wù wọ́n, wọ́n lè parí kí wọ́n mọ̀jọ sẹgbẹ́ òṣèlú mọ́. Ohun tó ṣe kókó ni pé bíjà wọn ò ṣe ní ṣàkóbá fọ́jọ́ làwọn ọmọ aládé gbogbo. Ìyẹn gan làwa ń kìlọ̀ ọ̀rọ̀ lé lórí pé kí wọ́n ronú wọn nígbà méjì. Bí náà bá láwo kò lè gòkè odò, àwọn ni wọn ò fura. Ajá tó rí ni tẹ́lẹ̀ tó ń jùrù, tọ́wádìí tó rí ìyàn tí ń gbó. Ẹ̀yin ò mọ̀ péjú ọ̀rọ̀ ọ̀hún ti lọ́wọ́ nínú. Ògiri wọn lọ́lanu, aláǹgbá sì ti wọlé sínú wọn. Àwọn ló yẹ kẹ́ bògùn àwọn ọ̀tá jẹ́, kẹ́ ṣáájú oníṣẹ́ ibi wọlé, kẹ́ lọ tilẹ̀kùn lẹ́yìn. Èèyàn tí bá ń wá foríjì lọ́dọ̀ Olódùmarè, dandan ni kẹ́ni òun ó foríjì ẹni tó ṣe òun náà kó tó kú. Ohun tí máa ń bí Olúwa nínú ni pé kẹ́ni má ṣe lẹ́mìí ìforíjì ni. Bọ́bá ṣe párẹ́gbẹ́ṣọlá lọ́jẹ̀bi, kí bàbá dáríjì ọmọ. Bọ́bá ṣe pé Tinubu lọ́jẹ̀bi, kọ́mọ dáríjì bàbá ẹ̀. Bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o, kò ní í sú yín, kò ní rẹ̀ yín láíláí. Iṣẹ́ ọmọ aládé ni yóò sì mọ ju yín ṣe. Ẹ ránṣẹ́ pé gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ paná ogun wúlàwú mọ̀. Bàbá wo Olúbàdàn, ẹ bá Bọ́lá Tinubu sọ̀rọ̀, ẹ bá Arẹ́gbẹ́ṣọlá náà ní gbólóhùn dákọ́ńkọ́. Àsìkò yín ni ká lè máa ròyìn pẹ́yìn lẹ táyé ṣe. Ìfẹ́ ńlá lolúwa sì máa ń ní sẹ́ni tí bá ń so ìbí pọ̀. Bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Abdulrasheed Ládọjà, àgbà nìyín o, àgbà nìyín, ọlọ́pọlọ nìyín pẹ̀lú, ẹ lóye, ẹ sì lọ́gbọ́n. A ò lè kọ́ yín pé bẹ́ẹ̀ ti ṣe rèé tógun ó fi rògùn gbàgbé. Ohun tó máa ládé retí látọ̀dọ̀ tẹ̀yìn ni pé ká ẹ wí fún wa pé wọ́n ti paná ogun, kọ́mọ Yorùbá wá gbàlùkẹ́ mú jójó kẹ́ mọ̀ fò fáyọ̀. Bàbá wo Olúbàdàn, à ń retí o. Ọba Abdulrasheed Ládọjà Àrùsà àkọ́kọ́, ẹ jọ̀ọ́, ohun tó bá ti yá ò gbọ́dọ̀ pẹ́ mọ́. Bọ́ bá ti yégún ó ti yọ́rẹ́, bọ́ bá ti yá Fúlàní, èmi lọ́pàá Fúlàní ọmọ dúró ṣe. Bàbá wa Olúbàdàn, gbogbo ọmọ aládé ti bẹ̀yìn níṣẹ́, ká mọ̀ retí àbọ̀ ló kù. Ọlálẹ́kan ní kò yí lèmi jẹ́ o, èmi lẹ́sọ̀ kò yí ọmọ ẹrù ọfà yan bí lólú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgùn ọmọ ilé tó kó a sì wólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì mo jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso.
Mo pẹ́ nínú igbó, mo dewí oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ̀jìgbò mẹ́kùn.